Ènìyàn mi, ṣàlàáfíà ni mo bá yín. A kú ọjọ́ ajé, èní á sàn wá tọmọtọmọ láṣẹ Elédùà. Kúfọ̀nà ni mo mú wá sí etí ìgbọ́ yín lónìí. Kúfọ̀nà jẹ́ ọmọ tí a tọrọ lọ́wọ́ iná. Ìyá àti bàbá rẹ̀ wọ́n ti ń bára wọn gbé bíi ó lé ní 20 ọdún, àmọ́ wọn ò gbọ́ pá, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́ po. Ló bá gbìyànjú pé káwọn tọ àwọn onímọ̀ lọ, kí ẹ̀ẹ́dẹ̀ máa wá wò ó. Bàbá rẹ̀ òun náà oníṣègùn ni, ó sì ní ọ̀rẹ́ tó jẹ́ oníṣègùn, àmọ́ òun náà wá wò pé ẹ jẹ́ n tún bọ́ síta, jẹ́ n béèrè lọ́wọ́ àwọn onímọ̀ bóyá ó tún ní ohun kan tóun tún ní láti ṣe tó máa yàtọ̀ sí èyí tóun ti ń ṣe bọ̀. Ńgbò débẹ̀ làwọn yẹn sọ wípé bó ṣe máa jẹ́ leléyìí, àwọn nǹkan tó ní láti yẹra fún leléyìí. Wọ́n ṣáà ń fún láwọn ìkìlọ̀. Gẹ́lẹ́ tó gbọ́ ìkìlọ̀, ó bá sọ fún aya rẹ̀ pé yà fẹsẹ̀fẹ́, torí wípé òun náà mọ̀ pé iṣẹ́ tóun ń ṣe ni. Tó bá sì dàbí ẹni wípé wọ́n mú ìkìlọ̀ wá, á jẹ́ wípé ó máa ní tàbí ṣùgbọ́n nínú, tí ò bá ṣẹlẹ̀ lénìí, á ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la. Àmọ́ ìyàwó rẹ̀ padà, ó tọ̀ àwọn onímọ̀ yìí lọ, ó sì tọrọ ọmọ lọ́wọ́ wọn. Ní ọjọ́ tí ìyàwó yóò bímọ, ó fi bíi ọjọ́ 2 sí 3 ló fi rọbí tí ò rọmọ bí. Ló bá tọ̀ ọ̀rẹ́ rẹ̀ oníṣègùn lọ pé, ọ̀rẹ́ mi gbà mí, kí ló ṣẹlẹ̀? Mo ti gbé ka tó yẹ kí n gbé ka, àmọ́ kò dúró, bá mi yẹ̀ wò lọ́dọ̀ rẹ̀. Lọ̀rẹ́ bá níbo ló lọ, ló bá lóun ò lọ́bì kankan. Ló bá rántí káwọn máa lọ́bì kan, ló bá ṣàlàyé fọ̀rẹ́ rẹ̀. Ó lóun ò dẹ̀ ṣe o. Ọ̀rẹ́ rẹ̀ ní irọ́ ló pa. Nígbà wọn máa yẹ̀ wò, lọ̀rẹ́ rẹ̀ ní ìyàwó rẹ̀ padà lọ. Ó sì lọ tọrọ nǹkan tí ò yẹ kó tọrọ torí ọmọ iná lọ fún. Lọ̀rẹ́ rẹ̀ bá ní kó gbéra gẹ́lẹ́, ó ní kó bọ́ sọ́nà. Ó ní ohun tóun mú lé lọ́wọ́ yìí, kó rí dájú pé kó fi pa ìyàwó rẹ̀ ní ìdodo bó bá débi tó ti ń rọbí. Àmọ́ ṣá o, ó rí dájú pé arábìnrin ọ̀hún ò tí ì bímọ. Torí pé yálà kí ìyàwó kí ó lọ àbọ̀ kí ọmọ kí ó lọ, ìkọ́kọ́ nù méjèèjì yóò ṣẹlẹ̀. Torí náà ló ṣe sọ fún wípé kó rí dájú wípé kó fi pa á ní ìdodo gẹ́lẹ́ tí ó bá débẹ̀, kó jẹ́rìí pé ìyàwó rẹ̀ ò tí ì bímọ tí ó máa fi débẹ̀. Arákùnrin yìí ní ìyàwó òun lòun fẹ́, àwọn tí ń bá bọ̀ láti ọjọ́ pípẹ́, kódà báwọn ò ṣe bímọ kò da ìfẹ́ àwọn láàmú, àwọn ń bá yé àwọn lọ. Kí á ló bá mọ́nà pọ̀, kò tiẹ̀ tí ì débẹ̀ rárá tó ti ń gbóhùn ọmọ ìkókó. Kí á ló bá fọwọ́ gbá wípé ìyàwó òun ń lọ. Ó máa bí ọmọ náà, ó tọ́jú ọmọ náà títí tọ́mọ náà fi dàgbà. Kódà ọmọ náà sọ fún wọn wípé òun lòun ò fún wọn lórúkọ tóun fẹ́ jẹ́. Kódà ó tún ní pé òun á pé iye ọmọ ọdún kan kóun tó gba orúkọ. Orúkọ tó sì jẹ́ pàápàá òun ló fúnra rẹ̀. Tó rìnrìn àjò kan nígbà tó sùn, ibẹ̀ ló ti gborúkọ, tó sì fúnra rẹ̀ ní Kúfọ̀nà.